Believe that this person is a perfect gentleman, kò lè harm ẹ, kò lè ṣe anything, kò sí problem. Ṣọ́tọ̀ ẹ̀ ń sìn. Because mi ò mọ why tó gbà kó wọlé in the first place. I don't know, I don't understand it.
Ṣé bí nǹkan tó sọ fún mi nìyẹn now. You told me that everything was alright, pé kò sí problem. You told me nothing was going to happen, pé I'm a baby, pé àmọ́ra wa, like nothing. All of a sudden, ó kàn bẹ̀rẹ̀ sí threatening marriage pé tí mi bá give in, pé òun máa sọ fún Gabriel. Nígbà mo dẹ̀ marry. Wo, ó tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Mo ń gbọ́ o.
Ó ní òun fẹ́ bẹ́ẹ̀ lájọṣepọ̀.
Oh, wait, kí ni nǹkan tí mo gbọ́ tó sọ?
Like, ó ní òun fẹ́ bá wa lájọṣepọ̀, like.
Oh, ó ní òun fẹ́ bẹ́ẹ̀ ní àjọṣepọ̀.
No, èmi àti ẹ, like, àwa méjèèjì.
Wait, tí wọ́n máa sọ̀rọ̀ mọ́, ó máa nice kó wà very very clear, ká mọ ibi tó ń lọ, ká understand ẹ dáadáa. Òun fẹ́ bá ìwọ àti èmi. I mean, pẹ̀lú òun, one, two, three of us, ká jọ ṣe like threesome.